Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kó má má padà ṣe irọ́ ni, kó má má padà ṣe. Kó má má padà ṣe irọ́ ni, kó má má padà ṣe. Àgbà ò lè sọ̀rọ̀ ayé lè kó má má padà ṣe. Ṣòkòtò kékeré iye bàbá mi tọ́ ní ti. Adékun omi náà pé oṣù kálá òrẹ́rù àgbà owó kékeré o kò tó gbajúmọ̀ lò. Àpò òjijì àmì tábàárọ̀gùn ìrònú òsàngbèsè. Aláwọ̀
Let's train now, let's train now.
Ìròyìn ló ní kó bàbá mi mọ̀. Ẹ̀mọ̀ sọ́kún lọ́dọ̀ bàbá ìbù. Ìbọ̀lọ́ ọmọ ọba tó láyé. Ọba tó láyé, ọba tó lọ́run, Sùlẹ̀ mọ́nà làwọn ń dé. Gẹ́gẹ́ bí ìṣe mi bàbá ọjà. Àwọn ìlọ́nù méjì àbí ká ṣe o. Eré tí mo ní eré wùdí. Kákùnù ayédùn lọ̀rọ̀ tí mo wí. Kákùnù ayédùn ní bàbá rí mọ̀. Eléré fújì tó ń ayédùn. Èmi náà ni mo tún wá tọ́ pàtàkì kalẹ̀ ìwájú eléré.
Ẹni gbọ́dọ̀ ọ̀nà ara wọn bàbá rí mọ̀. Gbogbo ohun tí wọ́n ṣe ní ìlú òkò tọ́wọ́ rẹ̀. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ mo dúpẹ́ Ọlọ́run èyí tó tọ́ wá débi. Ìjàmbá ọkọ̀ kò jẹ́ kárí ẹ̀rọ débi pẹ̀ láyọ̀ àlàó mo dúpẹ́. Sẹ́ríkì àwọn tí wọ́n sì ń bọ̀ lọ́nà ìṣọ́ ẹ̀ṣọ́ wọn. Nígbàkúgbà bàbá wa ṣe tán lágbárí padà ìsìnkí tí a ti wá ìṣọ́ ẹ̀ṣọ́ ara láwùjọ àti. Àjẹ́ ní ọ̀mí fábìlì màjẹ̀kú ká báwọ̀. Bóun ṣe pé wá lólóòrè o. Iṣẹ́ làwa bó nílé o, bàbá rí mọ̀. Àwa bó nílé o, àwa báwọn dúnú. Ìdùnnú ọ̀mà ní bí ó wá sílẹ̀ gbogbo ọ̀pátá. Wọ́n sí. Ìdùnnú òní bí ó wá sílẹ̀ gbogbo ọ̀pátá. Bàbá lé wá lọ́wọ́, bàbá lé wá nílé. Ìrẹ́ àpamọ́ sílé kò máa ní bí wálẹ̀. Ìrẹ́ àìsàn ọjọ́ bí o kò ní bí wálẹ̀. Wọ́n bá ń ṣe àwọn bá wọn ṣe. Àwọn tó bá ń gbà yìí, bàbá wọn gbà yìí. Wọ́n pè wá lẹ́yìn o, àdáwọn lóhùn. Àwọn náà pè yàn láìpẹ́ ọjọ́. Lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run ire àwọlé wa. Èyí tó ti wálé wa tẹ́lẹ̀ kò ní dájọ́ síta. Gbogbo ohun tí a kọjá ìlà ní Ọlọ́run. Kárẹ́bì kábí lówó ọ̀hún pẹ̀lú àlàáfíà. Àwọn onírògùn ẹ̀dáwọ́ yọ fún kò fi lálàáfíà lọ́la Ọlọ́run aláwọ̀ máa dìbà. Wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ mi gírígírí ọ̀sọ́rọ̀ aláwọ̀ máa kọrin.
Jayé orí mi.
Aláwọ̀ bá ìlà àìsàn àtàtẹ̀.
Onílù mi ẹlùlù ara.
Onílù mi ẹlùlù ara.
Onílù mi ẹlùlù ara.
Yẹ́nì ẹlùlù wọ́n bàbá ẹ̀ máa kú sọ.
Onílù mi ẹlùlù ara.
Òkú ewúrẹ́ tó fọ́ bí èèyàn iṣẹ́ ti yá wọn.
Onílù mi ẹlùlù ara.
Sákàrà tó pawọ́ mo bọ́rọ̀ wọ̀.
Onílù mi ẹlùlù ara.
Àpàlà tó pawọ́ àyàn bá jẹ́ o.
Onílù mi ẹlùlù ara.
Tó bá ṣe pé iṣẹ́ bàbá tó bí ẹ ò jẹ́jẹ́ ń gbọ́.
Onílù mi ẹlùlù ara.
Àyànbá lélùlù ìlú ẹ̀ máa yá.
Onílù mi ẹlùlù ara.
Àní kò tó lùlù ìlú yẹ kó máa yá.
Onílù mi ẹlùlù ara.
Àpàlà mi kú mọ́jọ́.
Àpàlà mi kù lójó.
Bá sọ̀rọ̀ àwọn ayé ni wọ́n sọ.
Alálà ó sọ̀rọ̀ àgbà.
Yọ̀mí ọba, Yọ̀mí ìrẹ́lẹ́ ìrẹ́lẹ́ o. Ìrẹ́lẹ́ ìrẹ́lẹ́ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.